I am very sure majority of you have thought about it. Is there something else unseen behind the demise of Mohbad? How come everyone that is supposed to root for Mohbad, fight to get justice for Mohbad, how come they are all against justice for Mohbad? How come their own approach to justice for Mohbad is more about what they can inherit from Mohbad? I'm talking about Mohbad's mother, Mohbad's younger brother, and Mohbad's sister. Well, you are in for a shocker. You are in for a shocker. We've all looked at Adura. The reason why we are focused on Adura is because Adura, to a larger extent, is privy to certain information. And we all know what happened when they went to the coroner inquest. Mohbad's mother called Adura outside and pleaded with Adura, saying, "Please do not bring me to disrepute. Do not bring me to shame." Meaning, cover me. And what does that mean? Cover WunMi. Cover us all. Mohbad is gone. Let us not lose out. If not, you know it is me alone. Mohbad is no longer alive. He used to be the one protecting my interests. You know what your father did to me. If your father ends up inheriting Mohbad, he will not give nothing to you and he will deal with me. He will enjoy this with that woman. Do you want that woman to enjoy all that Mohbad suffered for? Don't you think it is better that this comes to us? Then we will know what to do at the end of the day. Well, Adura listened to his mom, then did what he did, twisted, manipulated all the truth, pretended as if he's not aware of anything, made it appear as if it is only Prime Boy that is behind the demise of Mohbad, as if Prime Boy is the only person that contacted Mohbad prior to his RIP. Lies upon lies. But now, the table has turned around. Yes, you will be getting to hear all of the details of it in this particular video. That is why it is important that you pay attention to this one from the beginning of it till the end. Do not miss out on any part of it. Do not miss out at all. Make sure that you listen from the beginning till the end. Still on Justice for Mohbad, this journey so far, it has shown to us, it has made us see clearly, even more clearer, human beings and what they can be. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. To those that have tapped on the subscribe button and the notification bell, thank you for being here. But if you have not done so, kindly tap on the same button. Tap on it. And a special prayer to those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign in the middle of it. May God Almighty replenish your pocket. If you also want to be a part of this, kindly tap on the same button. Let's get right into it.
Ṣé gbogbo yín rántí pé Àdúrà ni àbúrò Mohbad? Àbí kò yé yín? Àdúrà ni àbúrò Mohbad. Yeah? Haven't said that. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé tó ń lọ sí court ní last week Wednesday? Ṣé mo sọ fún yín? Ṣé rántí pé mo sọ pé ìgbà tí Àdúrà tó time tó jẹ́ kó sọ̀rọ̀? Ṣé rántí pé ìgbà tí mo kọ́kọ́ bọ́ta tí mo wá ṣe show yẹn? Ṣé rántí? Àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́, wọ́n ta pàrágà wọn rí tà. Wọ́n gbégbá bára pépà ni wọ́n rí tà. Wọ́n bọ́ síta, ṣé gbogbo yín rántí? Wọ́n ní irọ́ ló ń pa o, wọn kò rí bẹ́ẹ̀ o, irọ́ ló ń bá pa o, kò rí bẹ́ẹ̀ o. But luckily àwọn tó lọ náà wọ́n bọ́ta, wọ́n wá sọ. Bó ṣe fẹ́ kan ìyá Àdúrà kó wá sọ̀rọ̀. Ìyá Àdúrà ó mú jáde. Ìyẹn ìyá Mohbad. Ẹ máa bá mi pick point. Tẹ́ ẹ bá lè pick point sọ́wọ́, ẹ mú paper àti pen. Ibi la máa dàgbà darúgbó sílé ni. Ẹ bá mi mú pen kẹ́ máa jot down. Ìgbà tó kan àbúrò Mohbad kó wá sọ̀rọ̀, ìyá Mohbad mú bọ́ta, ó lọ ń bẹ̀, ó sunkún, ó sunkún, ó sunkún. Ìgbà tó wọlé padà, Àdúrà sọ fáwọn Solicitors yẹn, ẹ má bínú tí máa ń pe solicitors fún àǹfààní ẹ̀yin ará Nàìjíríà tẹ̀ ń wò mí. Lọ́ọ̀yà ló ń jẹ́ solicitor lọ́dọ̀ wa ń bí ṣe ti gbọ́. Now, ìgbà tó wá kan, ìgbà tó wá wọlé padà, Àdúrà wa sọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́, ó ló ti rẹ òun, ebi ń pa òun. Meanwhile, kó tó sọ pé ó ti rẹ òun yẹn, bàbá Mohbad bó ṣe sọ̀rọ̀ yẹn, bàbá Mohbad mọ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá Mohbad wò báyìí, bàbá yẹn dẹ̀ mí rí. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n wá adjourn case yẹn, but even tí wọ́n bá tiẹ̀ adjourn, tí tàdúrà bá sọ̀rọ̀ gan, àwọn Sam Larry, Naira Marley, gbogbo wọn yìí máa wá sọ̀rọ̀ níjọ́ Wednesday. Ẹ̀yin máa gbọ́ wẹ́ni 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 lẹ́nu wa o. Ṣé rí nǹkan tí mo ṣe ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé wọn ò jẹ́ káwọn people yẹn sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀. Kára wọn ló sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀ ni, àtúwà parọ́ mọ́ wọn. Am I communicating? But Ọlọ́run tó ń dáná di àrò tí ò sí ń bẹ̀, ó dojú gbàgbọ́ tí wọ́n tó dẹ̀ tún máa dá tì wọ́n níjọ́ Wednesday. Am I communicating? God bless you. Bàbá yẹn wòkè, ó wọlé, ó dẹ̀ dákẹ́. Now, Àdúrà lọ́ba, point méjì ni mo fẹ́ fún ẹ lọ́sàn-án. Ibi tó bá ti ń gbọ́, kó máa gbọ́. Number one, ṣé rántí ìgbà tí NDLEA lọ sílé Mohbad? Mohbad ò sí nílé. Ẹ bá mi ṣe lé ní, Mohbad ò sí nílé. Wùnmí àtàwọn àgbésùn ẹ̀ ló wà nílé àti Àdúrà. Am I communicating? Now, ìgbà táwọn NDLEA dé, bó ṣe pé Mohbad ipọn wà nílé, eré Àdúrà ni Mohbad ń sá lọ ipe kan máa kó àbúrò òun máwọn tó fẹ́ kó. Àdúrà tí ó wà nílé ni Mohbad ṣe padà lọ. Àdúrà, máa gbọ́ ọ̀rọ̀ yìí níbi tó bá ti ń gbọ́. Ṣé ń gbọ́ mi? Ìtorí Mohbad, ìtorí Àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé, tó fi di pé àwọn NDLEA mo síbẹ̀, wọ́n sọ ni allege. Nǹkan tí mo bá rí, nǹkan tí n bá rí kọ́kọ́ tó jẹ́rìí sí, èmi ò kì í sọ. Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkíámọ̀. Am I communicating? Wọ́n ti sọ pé àwọn NDLEA wọ́n la nǹkan mọ́ Mohbad lórí, tó fi di pé àwọn Wùnmí àtàwọn family ẹ̀, tó fi di pé wọ́n wá tag Mohbad, wọ́n ló ní brain touch. Am I communicating? Wùnmí ò sọ pé gbogbo ìdààmú àti wàhálà, gbogbo aṣọ tí Mohbad ní kó má lù mọ́ òun lórí, gbogbo aṣọ yẹn ló lù mọ́ lórí tó kọ́kọ́ fún ní brain touch, because wọ́n ti orchestrate plan wọn. Am I communicating? Now, ìgbà tán wá lọ, oh, mummy mi Ìyálájẹ courtroom, congratulations on your beautiful jeep, ma, and happy birthday in advance, ma. I can't wait to celebrate you tomorrow. God bless you, ma. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Wùnmí jẹ́ kó yé wa pé, ṣàmẹ́ pé eré Àdúrà, ká ní Wùnmí wà ń bẹ̀, Mohbad ò ní padà lọ. Ẹbí mi pé kí ló dé? Because Mohbad ti mọ̀ ẹ́ pé street children ni àwọn street boys, street girls. Kò jọ Wùnmí lójú tó bá ń kó wọn, tó bá ṣe máa ń kó wọn nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? But ìtorí Àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. On getting home, wọ́n sọ pé wọ́n la nǹkan mọ́ Mohbad lórí. Ẹ bá mi dìyẹn mú, ẹ bá mi dì í mú, kẹ bá mi interpret ẹ fàdúrà tí ò bá gbọ́ Yorùbá. Tí ò bá dẹ̀ gbọ́ Yorùbá, ẹ bá mi interpret ẹ fún lẹ́kìtì. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ bá mi dìyẹn mú. Now, ṣé rántí pé Prime Boy jẹ́ kó yé wa pé ìgbà tán lọ sí outing tán lọ, ṣé ń gbọ́ mi? Ó nígbà táwọn ń bọ̀, ṣé nǹkan tí Prime Boy sọ nìyẹn? Ó tì ó dàbí Wùnmí ló sọ. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, Wùnmí sọ pé Àdúrà ó bá Prime Boy sọ̀rọ̀ anyhow. Ẹ bá mi máa dì mú o. Mohbad wá bínú, sorry, Mohbad ò tí bínú. Prime Boy wá sọ fún Mohbad pé sórí bí àbúrò ẹ ṣe ń bá mi sọ̀rọ̀, ó ti máa ń bá mi sọ̀rọ̀ anyhow, mo dẹ̀ like ẹ̀. Bí Prime Boy ṣe sọ̀rọ̀ yẹn, inú bí Mohbad, ìjà Kí ni mo ṣàfẹ́ fàyọ̀ ń bà yẹn? Ìjà Prime, ìjà Àdúrà ló tún fa, ìjà Àdúrà ló fa ìjà Prime Boy àti Mohbad, according to Wunmi. Ṣé ń gbọ́ mi? Èmi kọ́ mo sọ o. Explanation tí Wunmi give ní coroner nìyẹn. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, ó làdúrà bá Prime Boy sọ̀rọ̀ disrespectfully. Ó ní Prime Boy wá ń bínú pé kò ń ṣe first time tí Àdúrà máa bóun sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó trigger ìjà wọn nìyẹn nínú mọ́tò, tó fi di pé wọ́n wá sọ pé ọwọ́ yẹn ibẹ̀ ló ti ṣèṣe, ọwọ́ yẹn ló mú délé. Ẹ jọ̀ọ́, ṣé ọwọ́ yẹn ló fa aṣọ tí ẹ̀jẹ̀ kún sí títí dè ní? Àwọn olórí burúkú tó ń defend Wùnmí, wọn ò sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀. Àwọn olórí burúkú tí ayé wọn ti bàjẹ́, tó jẹ́ pé they so believe in yẹ̀yẹ́ British. Mo máa ń sọ ìwọ̀n Ìyábọ̀, ẹ wojú mi dáadáa, mi ìwọ̀n Ìyábọ̀. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ sínú set mi. Ìyábọ̀ gangan mo fẹ́ kó dá mi lóhùn. Am I communicating? Ìyábọ̀ Òjó ni mo fẹ́ kó dá mi lóhùn. Ẹ wá mọ̀ bí yá mò ń sọ̀rọ̀ àbí mò ń sọ̀rọ̀. Ẹrú lẹ́yìn tẹ̀yìn ń sọ̀rọ̀ ẹrú. Ẹ ṣe mummy mi. Mummy mi ní, "Bukky, you are a celebrity." Mummy, kí lẹ̀ ń sọ yìí mà? Kí lẹ̀ mo kàn jókòó jẹ́jẹ́ mi ni ọ̀hún tó fẹ́ gbógo fọ́lẹ̀ mi ni. I don't struggle to shine. I don't. Kò síbi tí mo dé sìn. I know your face. Jesse, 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 Jesse. Ẹjọ ẹnì kan tọ irúkọ wọn, àmọ́ wọn apú apú àtẹlẹdẹ Ọlábànjí, ṣáwọn tí ò ní credibility kankan lórí social media, àwọn yẹn, àwọn olóhùn, àwọn pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jollof, àwọn ṣẹpẹtẹ́rì. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, Àdúrà wa bọ́ta. Ṣé gbogbo yín rántí? Ṣé ti bá mi dìímú bẹ́ẹ̀ yẹn? Ó ti di ẹ̀ẹ̀mejì tí Mohbad tó ti gba ìjà Àdúrà jà. Tó bá jẹ́ pé Àdúrà wa ní àròjinlẹ̀ ni, àbí kò yẹ yín? Tó bá jẹ́ Àdúrà láròjinlẹ̀, tàdúrà ò bá tiẹ̀ ro nǹkan kan, kò sí nǹkan tí ìyá Mohbad lè sọ láyé yìí. Àdúrà máa wo pé ikú mi ni ẹ̀gbọ́n mi ń kú lọ tó fi di èrò ọ̀run. Bàbá Mohbad, ẹ ní wáyé asán o, ẹ ní wáyé asán. Ẹ lọ ṣe DNA. Bàbá Mohbad, ẹ lọ ṣe DNA. Ìyà gbọ́dọ̀ jẹ yín tó yìí. Mohbad fìyà jẹ yín tó fi kú ni. Bó tẹ̀ jẹ́ pàdúrà ò gbé lọ́dọ̀ yín, Mohbad gbé lọ́dọ̀ yín. Ẹ̀jẹ̀ àrùn kò sí nǹkan táwọn bàbá wa yìí lè ṣe fún wa tó ayì máa ṣàánú wọn tó bá yá. Kò sí bí ìyá yín ṣe lè sọ pé kẹ́ má ṣàánú bàbá yín tó. Kò sí nǹkan tí bàbá yín lè ṣe fún yín. If the man is truly your father, if the woman is truly your mother, ẹ̀jẹ̀ àrùn wá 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 lọ ṣá ni. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ ẹni Mohbad wáyà ẹ̀ lọ, ẹ̀jẹ̀ ló rùn. Bàbá yẹn ò lè bí kó máa ṣe bẹ́ẹ̀ yẹn, kó máa dà láàmú. Kò jèrè ẹ̀ nígbà tó wà láyé, kò tún jèrè ẹ̀ gbà tó kú. Àwọn tó tún jẹ́ kó dúró, kó ṣe witness, kó lè rí justice fọmọ ẹ̀, àwọn ló tún ṣe lélì ní ẹ̀. Ó béèrè gbogbo question yẹn. Ẹ máa gbọ́ o, bàbá Mohbad aráàlú gbàṣẹ tí table bá turn around, ẹ má ẹ unfollow mi, ẹ má wò mí mọ́. Tí table bá turn around fún bàbá Mohbad ń jọ yẹn, ẹ má wò mí mọ́. Ẹ jẹ́ kán lọ regroup, kán lọ regroup ara wọn, wọn á tẹ́ bọ̀bẹ̀ wú lọ tẹ́ bọ̀, wú lọ tẹ́ bọ̀, bọ́rọ̀ wọn ṣe máa jẹ́ nìyẹn.
So, so sad. So, so sad. The trials and tribulation of Mohbad. Yes, Mohbad made mistakes, just like every one of us. Some of us escape the consequences of our actions or inaction. And in the case of Mohbad, he made a huge mistake. Most times we tend to be around people that are not good for us, either relationship or as friends, either a woman or a man.
We are around that person that we should not be around. Mohbad was around someone that he should not be around, and that is Wunmi. He should never have been around Wunmi. It brings me back to what Prime Boy said, that they had been told many years back that they should do away with the women, the girls around them, because these girls will shorten their life, and not just shorten their life, these girls will stop them from attaining the height of success. And specifically for Mr. Imole, I'm talking of Mohbad now, he was told to get rid of Wunmi, that Wunmi is not good for him, and that Wunmi will end his life. Wunmi will frustrate him. Mohbad did not listen. He kept on and on with Wunmi. It got to a time Mohbad and Wunmi, I mean, they both decided to be against Prime Boy, because Prime Boy was constantly reminding Mohbad of what the consultation they went for said about both of them, that Mohbad should stay away from Wunmi. Now, Prime Boy quickly cut off from the girlfriend that he had then. But you know, Mohbad did not cut off from his own. Mohbad kept saying, she's still a virgin. She's from a virgin, she's still this and that. This was the story that Wunmi sold to Mohbad. Eventually, after the virgin or no virgin thing, maybe Mohbad was disappointed that Wunmi was not a virgin. But Mohbad still did not cut off from Wunmi. He kept on in that relationship. Many of us have made that mistake. But like I said, maybe grace found us. Unfortunately for Mohbad, he probably had expended the grace that he had. If he had cut off, maybe I'm kind of believing that he will be alive. He will not be cut down before his prime, because he has not even gotten to that limelight yet. He won't be cut off. He won't be celebrated or known only after his demise. So sad. But unfortunately, Mohbad did not listen. Now, the same Wunmi who refused to travel abroad in those years because she needed to execute, she needed to finish what she's in the life of Mohbad for. The same Wunmi now wants to travel abroad. She wants to go. She wants to leave Nigeria after Mohbad is no longer alive. Is it that Mohbad was restricted to Nigeria? Mohbad could not travel abroad. That's why she refused to go abroad then? It was because she needed to fulfill what she was given as a duty to fulfill. I'm kind of thinking that this is a larger, a bigger web of wickedness, of darkness. That is what I believe it is. Wunmi was sent into Mohbad's life to end him, to finish him. Yes, nothing more, nothing less. That is the exact thing. Now, talking about Adura, the trials and tribulation of Mohbad became more when he decided to help his own brother. He ran to the house when he heard that NDLEA has gotten there, and in a bid to help his brother, they were a bit they were trying to stop the NDLEA, Nigerian Drug Law Enforcement Agency, from attacking or from arresting, and he got hit on his head. From there, we heard that he was taken, water was given to him. He said he didn't, maybe not necessarily the water, it could be the gun that they used on his head that stunned him, and he wasn't feeling fine afterwards. It hit him so bad. And being someone who also is not taking care of his health, they consume substance that should not be consumed. A lot of things went wrong. A lot of things went wrong. So here we are on Justice for Mohbad. So sad. So sad that everything worked against him. He did not listen. He didn't take cognizance of certain. He didn't bother. He was acting like carefree.
Like he didn't not really take instructions, caution. No, not at all. He did not. Mohbad did not listen to nothing, no caution. Even his own father, he doesn't listen to his father afterwards. Wasn't listening to his father afterwards. Yes, he's gentle, calm, but he wasn't listening to his father. His father too was battling with his mom on relationship. Are we to return back to each other? What's happening? What's not happening? Everything became upside down. Everything became so bad. So bad. So bad. The journey to what happened to Mohbad started with Mohbad's father and Mohbad's mother. That is one of the first lessons to learn. It started with them and it finally finished at 27. The end of the journey for Mohbad. And even after the demise of Mohbad, unfortunately, do you see what's happening? Even his own brother cannot come out to say the truth because of what he has been promised. His mother, having that vendetta against ex-husband that she is hoping to get back into her life and is not working as she wants, decide to care less because she doesn't want one woman to benefit from her son's sweat. She decided to root with the prime suspect, WUNMI. It's not even making sense at all. She decided to root with the prime suspect, all because she's against another woman. So sad. So sad. At the beginning, Mohbad's father made certain mistakes, which I see as harmless. A man came to him saying, look, let us rearrange and repackage this demise of your son. Whilst you are there looking for justice, we have to look at the estate of Mohbad. This is what we are going to do. You get a certain percentage. Your lawyer will get a certain percentage, and I will also get a certain percentage. We will manage the image of your son. It sounded proper. The man came from abroad, said, this is how it is done in the US. I have worked with this. I have had the opportunity to contact this person. He mentioned big names. And Mohbad's father felt like, okay, since the whole world is talking about my son, I think there is no crime in listening to what this man is saying. Let's do it. That's where the 70-30% thing came, and it met with disgrace. Mohbad's father pulled out of it later. I don't know why, but already that man, out of, I don't know, he really made a mockery of the whole thing. It's a shameful thing. Some people are not just shy. It's a shame. It's a big one, a huge, big shame. Things turned upside down, but somehow Mohbad's father was able to rise out of it, and he acknowledged, he said, yes, there are some mistakes that I made at the beginning, but still that does not stop the justice for my son that I am seeking for.